Nǹkan kan wá affect wa, ìjọ affect wa tá a fi dì sí. Àìtí ìwá wá òun kò jẹ́ kó fún wa láṣọ pé ibí yìí làwa belong sí o. Tọrọ mo ò ní bá ìpele bàbá rẹ̀ lẹ̀ dákun mọ́ bínú sà kò sí àsọdá. Ká má wàá bá a ṣe àsọdá, káwa náà tètè wá káwa ká tún wá mọ ṣe tajdidul bay'a, torí ẹni tó bá jẹ́ mùrídìí gidi tó sì jẹ́ ọmọ kéwú gidi, ojoojúmọ́ ló gbọ́dọ̀ máa rìníhùn ìfẹ́ rẹ̀ àti ìgbà fún rẹ̀ fún àfa rẹ̀ tí ń yọ̀gá rẹ̀. Bàbá wa Mudirul Markaz, ọlọ́mọsájà ayé bàbá tó la ilaha illallah wala Muhammadu Rasulullah. Bí láti tipẹ́tipẹ́ eléyìí fi yé pé fáfi ta'khiri rahma, delay is not a denial. So bọ́lọ̀ ṣe delay rẹ̀, ó tún fẹ́ jó tún lékún lóore sí ni. Àánúkún lọ. Nígbà tí lójú ọ̀nà tí àwọn bàbá sì fi wá sí, gẹ́gẹ́ bí pé ẹni bá ti fàníyàn kan dúró tọlọ́hun, dúró tòjíṣẹ́ rẹ̀, dúró tàwọn ọ̀gá rẹ̀ tó múná lára wọn, kò ní mọ bọ́lọ́hun ó ṣe mọ sínú ayọ̀ fún un. Àníyàn yìí Ọlọ́run fi ń sínú ayọ̀ fún wa púpọ̀ ní n tá a lè gbóná Ọlọ́run mára. Wàláyé Ọlọ́run ṣe bàbá ìfẹ́ yíhun sì ń bí ọ̀pọ̀lọpọ̀ oore. Bí mo ṣe wá sọ láìpẹ́ yìí náà ni lẹ́gbẹ̀ẹ́ olóríire òun ni lára àfẹ́ yín, Alhaji wa Komarudin Yusuf, ọmọ aṣíwájú Jagaban, Amirul Muhsinin. Mo wá sọ létí wọn bẹ́ẹ̀, ẹ dákun, ẹ dìde kí bàbá yìí. Bàbá ọlọ́jà rí yín pẹ́sà. Amirul Muhsinin náà yìí, in tó bí ó kọ̀ yìí fún wọn kò ju bí ẹ̀mí wọn ṣe lágbára nídìí dáadáa púpọ̀ jù. Dáadáa yìí ó wá ní condition tó ní kò ju wípé ṣé o sóun ṣe ti bàbá Lágége, tó o bá ti ṣe ti bàbá Lágége, má retí nǹkan kan lọ́dọ̀ wa láti tipẹ́tipẹ́. Kọ́dà débi wípé ó ti ní agbára débi wípé ẹni tán bá ti fi lè gbọ́ tí ń bẹ ní kí àwọn pé à só ti kẹ̀yìn sí mákàsì tọ̀, àánú wa tí ó dọ́dọ̀ tiwa náà lọ́dọ̀ rẹ, ó ti kẹ̀yìn sí wọn náà láti sin níbi tí ìfẹ́ náà ní agbára dé. Ó pọ̀, ó pọ̀ púpọ̀. Wọ́n kàn lè dájókòó ká máa ronú bàbá ká sì máa sunkún tí wọ́n ń wó ìrírí tí wọ́n ń wí bẹ́ẹ̀. Nígbà tí mo wá sọ létí wọn, wọ́n ní à ẹ lọ sí family house yín àbí ti gbogbo wa, ẹ wàá dá lọ àníjọ lọ. Rárá o, gbogbo tí ń jẹ́ presidency lákòó àwọn dánilálè kí bàbá, kí gbogbo ayé kú mọ̀ wípé ọ̀dọ̀ bàbá gan ni gbogbo tí ń jẹ́ presidency náà tún wà. Mo ṣe wá wí, mo wá rí pé kinní náà ti wúwo, tó sì ti fi hàn fún mi pé formation Ọlọ́run gangan lélẹ́yìí, bọ́lá sì ṣe fẹ́ nu. Àwọn náà wá gbà báwọn ṣe wá ń bọ̀ yìí, à ní dá wá nìkan, a gbọ́dọ̀ jẹ́ káyé mọ̀ wípé bó ṣe lè wù kó wúwo tó, ibi tá a lọ́sẹ̀ mọ́ náà nì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ìfi ṣàfihàn bàbá wa tí àwọn bàbá mùdírù náà tí wọ́n ti dákọ̀ wọn náà tẹ́lẹ̀, Sheikh wa Ma'ruf al-Karkhi. Karkhi bàbá wa ní bàbá Mọ̀lánà Sheikh Nakib Ashraf, àwọn náà fi Karkhi kún ẹ̀hẹ́n. So àwọn ń jẹ́ àfáà fún wọn tí wọ́n kọ́ wọn ní kéwú ní Adó-Odò. Wọ́n ní àwọn sì máa bọ̀ wáyà yìí táwọn ò wá ní sọ fún wọn, àwọn náà ní ká gbá fúrọ́ǹtì káwọn àwájú kí àjọ wa. Ọlọ́mọ sábà sàlékún dáadáa yìí bàbá. Àwọn ń jẹ́ ẹni alákọ̀ọ́kọ́ tí fi hàn wọ́n ní ẹjọ́ kọ̀ Alhaji wa Mawlana Sheikh Ma'rufuddin Suleiman Alága, Mudiru Markaz Ulum Al-Islamiyya Adó-Odò. Ọlọ́mọ sábà wa ṣe àlékún dáadáa yín. Tó nínú lísì àwọn tí ó wá tẹ̀lé Amirul Muhsinin wa láti inú bílà lọ́hùn, Alhaji wa Chief Habibullah Okunola MON OFR. Àwọn Habibullah àwọn tó wá jẹ́
Olórúkọ bàbá.
Alhamdulillah, àwọn ń jẹ́ àkọ́sìn of Yorùbá land.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òní Honourable wa Saheed Suberu, Director, Parking System USA, Atlanta ní Georgia, láti inú Villa Street. Àwọn náà tẹ̀lé wa wáyà yìí kán wá kí bàbá Lágége. Ẹlẹ́ẹ̀kẹrin, ACP Sheriff Bámidélé Àkàndé, Commander Presidential. Ẹ̀yin náà wá gbọ́ bàbá kó lè fún ìgbà. Àwọn jẹ́ Commander Presidential Escort 24 PMF Aṣọ Rock Abuja, PMF Aṣọ Rock Abuja. Ẹlẹ́ẹ̀ka àwọn wa Mr. Debo àwọn dà Abdulsalam, ẹni ẹ̀ wá kí bàbá. Alhamdulillah, masha Allah. Àti Alhaji wa Suleiman Lateef Adégbóyèga, PhD, Head of Chemical Sciences Department, Christian University, Abẹ́òkúta. Àwa tún wá sọ wọ́n ní Rasulul Khairi, nítorí pé gbogbo oore tí ó bá dọ́dọ̀ wá látọ̀dọ̀ Amirul Muslimin náà, ọ̀dọ̀ ẹni tí wọ́n gbàdé ní gbogbo bìbí tí ó bá wọlé, Adégbóyèga lẹ́ẹ̀mọ́ ń bẹ̀. Tàbá ti wá rí kọ́ọ̀lù wọn báwọn, àwa kó ti máa rẹ́rìn di ẹ̀rín ní àwọn bàbá mi lè ká fún wọn ní Rasulul Khairi. Ọlọ́mọdé wa ṣe àlékún dáadáa wọn. Mr. Taofik Ademuyiwa, DG Inspire Tech Solution. Wa alaikum salam wa rahmatullah. Àwọn náà kí bàbá Lágége. Mr. Abdul Aziz Ayọ̀dèjì Fọlọ́nṣọ́, New Jersey, USA làwọn ti dé jí wọn. Ẹ̀yin náà wá kí bàbá Lágége àtọmọ tí ẹ gbé dání o. Alhamdulillah.
Kó wá gbà àlùbáríkà.
Alhamdulillah. Alhamdulillah. Bàbá lọ́rọ̀ wọn sàlékún dáadáa yín. Mr. Babatunde Peter, Dallas, USA làwọn náà ti dé. Ọlọ́ba bàbá ni yóò máa dáa fún yín sí. Mr. Hassan Ọjọ́mu Taiwo, àwọn dà náà. Alhamdulillah. Ọlọ́run sàlékún dáadáa yín. Alhaji Ẹ̀dálérè Nafiu, àwọn dà náà. Bàbá lọ́lọ́run sàlékún dáadáa yín. Alhamdulillah. Mr. Alhaji Awal Ayọ̀bámi Yusuf, masha Allah, àwọn jẹ́ àbúrò fún Amirul Muslimin. Ọlọ́run sàlékún dáadáa yín. Bàbá ní Ọlọ́run sàlékún dáadáa yín. Alhaji wa Awal, Mrs Kafila wọ́n ti dé, Ọlábísí Yusuf, gbogbo àwọn tí mo dákọ̀ yìí náà àti gbogbo àwọn àfáà wa láti Adó-Odò tí àjọ wa tí wọ́n tẹ̀lé Sheikh wa Ma'ruf wa. Allahu Akbar. Alhaji wa Ishaq Yusuf, ẹ̀yin náà wọ́n bọ̀, wọ́n ní kẹ́ wá kí bàbá ẹ̀gbọ́n Amirul Muhsinin. Alhamdulillah, alhamdulillah. Bàbá lọ́lọ́run sàlékún dáadáa yìí sí. Eléyìí ni àwa tí a rí ó kọ wọn kọ sínú ìwé yìí, àmọ́ a pọ̀ jù báyìí lọ.
Ẹni tí ń sọ̀rọ̀ ńkọ́? Ẹni tí ń sọ̀rọ̀.
Naam, hayyakumullah. Ọlọ́jà rí pẹ́sà. Ní tí èmi ò fi kí. Àfáà wa Ṣázìlì Suleiman Alkarosi láti Adó-Odò, wọ́n ní káyìn náà wá kí bàbá. Alhamdulillah. Bàbá lọ́rọ̀ wọn sàlékún dáadáa. Alhaji wa Abdul Fattah Suleiman Alkarosi, wọ́n ní káyìn náà wá kí bàbá. Bàbá lọ́rọ̀ wọn sàlékún dáadáa yín. Ustaz Fadlullah Suleiman Karosi. Ààrẹ̀kùnlọ, wọ́n ní bàbá ti kí yí báwọn, ó ti tó báwọn. Ẹ̀sìn kama wọ́n ní gbogbo yín báwọn, àwọn tí bàbá náwó sí, ẹni tí bàbá ò bá náwó sí kó fara kẹ́ni tí bàbá náwó sí, kì ní wọn wọ ara rẹ̀ báwọn akramakumullah. Kíkí tèmi tí ìwà fi dá bàbá kí, Ọlọ́run jẹ́ kí bàbá pẹ́ fún wa. Ọ̀làlá ilaha illallah. Nítorí àmírù náà, àwọn náà ó dá bàbá kí ní ṣókí. Àmọ́ látọ̀dọ̀ tèmi sà, ìmọ̀ tí bàbá fi sí wa la, Kò sí tó dáa tó ka display díẹ̀ pé kinní náà sì wà ń bẹ̀ o. Kò sí bí ìgboro ṣe lè fà wá tó. الشيخ آدم منبع الإنفان ومجدد للدين بالإحسان، هو في صفوف العالمين مقدم، نشر العلوم بهمة وأمان، آثاره في العالمين عظيمة تعلو مدى الأيام والأزمان. وحبيبنا الغطريف مقدام وصنعة شيخنا العلامة السوداني، ورث البسالة والنبالة والنجابة في أداء القول بالإمكان، هو سيد في قوله وفعاله، وعفافه في النفس شيء ثاني. هذا المدير حبيبنا وحبيب كل المخلصين لقبلة العرفان. الله يحفظ شيخنا ومديرنا من ربقة الخناس والشيطان، ويقيه من كيد العدا وشرورهم، ويمده بحلاوة الإيمان. هذا أمير المحسنين خديمكم، هذا أمير المحسنين خديمكم بالود في الإسرار والإعلان. هذا ابن يوسف يستحق دعاءكم، يرنو إليكم دائما بحنان، أسدى إلى طلاب علم بالندى ومعلميهم في زئ البلدان. هو مغرم بالحب في شأن الإلوري والحبيب دعامة البنيان. زرنا رحاب العلم والمدد الإلهي، زرنا رحاب العلم والمدد الإلهي ملجأ الأعلام والأعيان. هذه الزيارة قد أتت لتمدنا ولكي نفوز بثقلة الميزان. والمركز الفياد سر نبوغنا، أم المراكز يا له من باني. وعلى الإلوري رحمة أبدية من ربنا المولى العلي الشاني. كثر بنوه، كثر بنوه، وإنني من بينهم. عبد الرحيم البارزي سماني. إنا لكم جند، إنا لكم جند بصدق ولائنا للشيخ آدم منبع العرفان. والسلام عليكم.
Mú kọ́pì yẹn wá ti bàbá ní ìbẹ̀ lọ́mọ. Wọ́n yà ní a máa dá padà.
Gẹ́gẹ́ bí bá mi wù mú sí nínú náà kéwú. Gbogbo bí gbogbo kìíní náà ti ṣe ń bó ṣe pọ̀ tó kò gba kéwú ní ọwọ́ wọn. Àwọn wa ní bó bá ṣe lè wù pé bẹ́ẹ̀ náà, àwọn ó kí bàbá. Àwọn ò sì ní fi Yorùbá kí bàbá. Lárúbáwá náà làwọn ò fi kí bàbá. Bí ìsìnlá ọlọ́mọdé àjárí bàbá wa pẹ́ ọ̀dàlá ilaha illallah. Now, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọlọ́mọdé àjárí bàbá pé wọ́n ló wu àwọn bẹ́ẹ̀ kí àfáà wa Sheikh Ma'ruf Al-Karkhi kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n kí bàbá ṣáájú kí àwọn tó kí bàbá lábẹ́ ẹ̀kọ́ ní sà ayákùn.
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Akí Ọlọ́run. Ọba tó ní ká sọkún tó wá padà wá ní ẹ̀rín.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Torí lọ́dún tí bàbá wa ṣe kalẹ̀ tí wọ́n jáde láyé, gbogbo ayé ló ń ké. Lọ́dún náà èmi ò sí ilé, àwọn àkáyọ̀. Àwa ń sunkún nínú yàrá tó tá a wà ní pé ẹni tó jẹ́ lálọ́dún wa ló kàn ní Maruf mọ́yàlẹ̀ ẹni tó bàbá ìlú jáde láyé. Òun náà ké, ó lè jẹ́ lábáwá tó. Níjọ́ náà dẹ̀ ní tawhid lání ní ìtìyàn láti ṣe.
Ṣùgbọ́n gbogbo wa ń jọ́nà lọ́hùn, alhamdulilayi, kọ́ lọ́nà ká pàṣẹ tàwíìdì náà ló jẹ́ kí n sọ wípé ọjọ́ tá à ń sunkún, Ọlọ́run fi wá àwọn lérò.
Alhamdulillah.
Ọlọ́run máa jẹ́ àsunkún lórí ìgbà. Àmín. Ọlọ́run ọláyà lọ́dún wa Muhammad. Tí wọ́n bá ní ta ni kájú ẹ̀ tó ṣe déédéé ẹ̀, ká má wà lọ́bì tán. Ẹ̀rọ wa ní
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́ pẹ̀lú àlàáfíà. Nínú tó lọ ìdákùn kó bá ṣe ara bisimilahi kò wà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa tí èmi tí wọ́n ní kí wọ́n kájú ẹ̀ ní láfi kan, gbogbo ìgbà tí sámà máa wo ilẹ̀ inú àlàáfíà ní ọ̀nà
Àmín.
wọn kan wà lẹ́kọ̀ọ́ láíláí àlàlá ìlà bisimilahi.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Lẹ́yìn náà, àlùbáríkà àwọn bàbá méjèèjì yìí ni mo fẹ́ fi sọ ọ̀rọ̀, torí mo wúra mi lẹ́ni tí ó máa sọ̀rọ̀ níwájú bàbá Mùdírù ya mo kéré sí púpọ̀. Ní gbogbo wa bí a ṣe wáyìí, ẹ bá rò wípé àlùbáríkà ò tún lékún sí, ó ti pọ̀ sí ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ, nítorí wọ́n ní tíyẹn bá fẹ́ ṣoríire, kó rìn súnmọ́ lóríire. Tí bàbá tó wá ń bọ gbogbo wa ní ọwọ́ àti wọn ń gba mọ́dàdì yẹn tó tún fúnra wọn, mo kí gbogbo àpò oríire o. Náà Hájì Kamaldeen àtijọ́ tó ti délé kéwù ní àlùbáríkà àwọn bàbá wa, Ọlọ́run ṣe ní ọmọ àmì. Níjọ́ tó fẹ́ ṣe wà nínú Quran lọ́dún náà, òun nìkan níjọ́ náà lọ́wọ́. Wàláhì, invitation wà nílò mi, kódà tí mo ní mo fẹ́ mú dání lẹ́yìn bí ọ̀rọ̀ lè bá kàn mí, òun nìkan níjọ́ náà. Ọ̀dọ̀ tí wàá lọ́wọ́ náà sínú mi, ọ̀dọ̀ tí wàá lọ́wọ́ dẹ̀ nítọ̀ gbogbo àná làwọn bí ibi tó bá ṣe kiri díẹ̀
Ìsìlámù dùn púpọ̀ bẹ́ẹ̀.
Bó ṣe máa rí bẹ̀tẹ̀ àbáríkà àwọn bàbá Mùdírù tó kọ́ jọ wọ́n wá pé ohun tó ní ká máa ṣe náà là ń ṣe yìí, má jẹ́ kára rè, Ọlọ́run rẹ̀ ní kára rè.
Alhamdulillah.
Bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n ṣe Ọlọ́run ti fi òun náà ṣe rẹ̀ nílẹ̀ kó fẹ́ mi wá pa lórí wípé kódà bí wípé àwọn ẹlòmíì tí wọn ò ní náyà sí kéwú fún gbogbo wọn tí wọ́n ń sáré sí àwọn ọmọ wọn síbẹ̀ tí Ọlọ́run kò jọ wọ́n pọ̀ ọ̀kan náà lòun àti Abdulateef ọmọ ẹ̀gbọ́n mi lòun. Kódà bàbá tó bì ní first born màmá mi, èmi ní last born, ọkùnrin mẹ́rin ìyá wa bí. So òun ka ìdádí kásánnáwì bẹ̀tẹ̀ afá kàmúrú àti kàmúrú àwọn ọ̀nà táwọn fẹ́ rìn orí ìwà nìkan ni òun fi ló fi mọ lọ́dún náà. So mo wá dúpẹ́ pé báyìí pé mo bá ní owó lọ́wọ́ ni bá gbìyànjú pé Ọlọ́run ṣe ọba tí ò pa mí ní ẹ̀kún, tí ò lè jẹ́ mí gbé lórí àwọn méjèèjì àtàwọn tó kù náà. Kí Ọlọ́run wá wọlá àyè tá a wà yìí pé àyè àlùbáríkà ni, àyè oríire ni, tí mo lè máa fi bẹ lọ́hùn pé Ọlọ́run wọlá inú ọgbà wa lágége, wọlá ìfalágbé wa láti wọ́n ṣe bá agbára wọn níbẹ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá gba ọ̀dọ̀ wa kọjá lálùbáríkà bá wà, Ọlọ́run dákun má jẹ́ kó rárẹ̀ náà yìí. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run wa ṣe fún wọn. Ìṣọ́ Ọlọ́run àtàbó ẹ̀ wà bẹ́ lórí wọn. Lálá ìlà ìlà. Nígbà alẹ́ àná lọ́sẹ̀ ìpè mí káwá pàdé àwọn mẹ́ta aago 10 nínú ìwádìí. So lórí pé àṣehun tí mo ní láníyàn lórí ibi tí àwa náà gbà Inshallah so àwọn ọmọ yóò gbàgbé ibẹ̀. So ló jẹ́ kí n lè báwọn náà dúpẹ́ ní ọ̀dọ̀ náà. So kọ́lọ́n jọ kó wọlá tí tóbi ẹ̀, kó wọlá pé ìjókòó yìí lè ní wàláhí bílá ìjókòó dùn mí fún mi. Ó ní ká àwọn ọmọ tí mo kọ́ wọn ò gbàgbé orísun, wọn ò gbàgbé orísun. Bàbá wa tí wọ́n wá bá àwọn ìjọ wọ́n lá àìní pé méjì yẹ. Ọlọ́run jọ ó bọ́ wa ṣàlékún àlàáfíà, ó bọ́ wa ṣàlékún àlàáfíà, ó bọ́ wa ṣàlékún àlàáfíà. La ilaha illallah, la ilaha illallah. Lílá fílẹ̀ kẹsì. Gbogbo àwọn tí wọ́n fọ́ wa tí wọ́n kù, Ọlọ́run jẹ́ kí a rí àwọn náà pẹ́ aláìtóbi Ọlọ́run, torí àwọn àgbàlagbà wọ́n ní igi kan kò lè dá igbó ṣe. Ọlọ́run dá àlàáfíà tó pọ̀ àti ìmọ̀ ṣe Ọlọ́run bá àti mọ̀ àlàáfíà ní ilá fìlà kan náà.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت.
Gbogbo náà tí a wá wá wọ́n sẹ́yìn dájú ìgboro àti kàlàyé ní wàsítámà ọmọ níta àwọn abisẹ̀wò sàárà. Ẹni bá ti gbọ́, bá ti gbọ́ rẹ̀ pọ̀ mọ́ olóríire, òun náà ti di olóríire. Àwọn bàbá tá a wá bá olóríire ni wọ́n láyé àti lọ́run.
Alhamdulillah.
Àti kàmọ́rù tí ààrẹ tó tẹ̀lé wá olóríire ni.
Alhamdulillah.
Ohun tí Ọlọ́run ń ṣe fún tọ́lọ́run pín sí lágbàrúkà àwọn bàbá, ipò tó yẹ pé tó pàápín ipò ní gbogbo tó lè mú kí ẹ fẹ́ dà, ìwé tó lè mú kí ẹ fẹ́ kà, ẹni kó wọn di president náà àbí kó wọn di president káwọn ni wọn máa lọ wọn bọ̀. So ibẹ̀ náà lọ́nà ní àwọn àgbẹ̀ sí Ọlọ́run gbogbo wa náà, Ọlọ́run ní kí a ṣe orí Ọlọ́run bá wa lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run yà lọ́dọ̀ wa àtẹ̀yìnlá.
لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọlọ́run mọ́sàájá rí àwọn bàbá.
Àmín, àmín.
Mo ní pé afáwa tí wọ́n sẹ̀ sọ̀rọ̀ tán, Ọlọ́run mọ́sàájá rí pẹ́ o. Èyí tí fi àwọn afáwa bàbá wa ní ààyè yìí tí wọ́n kọ́ wa, ọ̀rọ̀ yẹn sì ní ká fi wọ́n hàn sí gbogbo àwọn tó jẹ́ àlejò wa. Ó bẹ̀rẹ̀ láti di àwọn bàbá wa Maulana Sheikh Suleiman Saliji. Àwọn bàbá àwọn ni wọ́n kọ́ wa ní tó pọ̀. Mo fi bàbá mo fi kí gbogbo àwọn ìjókòó lápapọ̀. Ẹ̀láàbò ẹni dá bàbá bàtà ní ìlà kí àmì mùsùlùmí náà tí wọ́n tó sọ̀rọ̀ ní gẹ́gẹ́ bí alákọ̀ọ́kọ́ lẹ̀ ní tí mo fẹ́ ṣe yìí kò wù wọ́n, kò wù wọ́n pa, àmọ́ ó dára bẹ́ẹ̀ púpọ̀ kí àṣebílẹ̀ já sí pé kìí ṣe gbogbo ẹ̀ láti á kàn rọra sọ díẹ̀, á sì fi díẹ̀ tó kù sí ọ̀dọ̀ àwọn bàbá wa nìkan tí wọ́n máa gbọ́. Àmọ́ gẹ́gẹ́ bí torí tó wu Amiru Muhsinin náà jù, òun náà ní bò ní kéwú ó sì máa dùn sí tí kéwú ó kárí, torí níbi tó wà lọ́hùn, níbi tọ́lọ̀ ń pín wọn sí nínú bílà lọ́hùn, àwọn náà tún máa tún àwọn wọn wò pé táwọn ò bá wá kéwú ń pọ̀, ẹnu bàbá táwọn kéwú. Bí bàbá ó bá pè yàn, wọ́n ní ẹbí àfákàmọ́rù wa, ẹbí àfákàmọ́rù wa. Kò sí dájú kankan sábà ṣe inú bílà ẹni tí ó ṣe ni àwọn gangan làáfà inú bílà, yàtọ̀ síṣẹ́ tí wọ́n tún ṣe níbẹ̀. Wọ́n wá rí tí ìjà àfà kù fáwọn kí ní àwọn jẹ́ nùnú fún wọn pé àfi kí oore náà kárí, kí ní mú àwọn èèyàn máa sá kúrò nídìí kéwú lójú pé àrọ́wọ́ ti bẹnu bí a ṣe fẹ́ lọ. Wọ́n ní láìpẹ́ yìí lábẹ́ àṣẹ àwọn bàbá wa Mudir, wọ́n bá gbé competition kan jáde fún àwọn ọmọ kéwú wípé kí a ṣe fún wa.
Wọ́n lẹ́ni tó bá gba first kó gba 500,000, ẹni bá gba second kó gba 300. Ní tí wọ́n wí tẹ́lẹ̀ nù. Àmọ́ gbà tó nígbà tá a wọnú competition yìí tán, ìtàn padà ná ó súnmọ́ 10 million, torí gbogbo àwọn tó participate pátápátá ni wọ́n fún lówó pé ó tiẹ̀ kọ́ kéwú, wọ́n náà sáà tiẹ̀ participate nínú competition yìí, gbowó tiẹ̀ náà. Inú wa tó jẹ́ káwọn èèyàn dà sí ìdí mímọ̀ sí. Nígbà tí wọ́n ṣe yíò tán, wọ́n ní à á ṣe fáwọn ọmọ kéwú lówó bàǹtàbàǹtà tó báyìí, káwọn àfọ àwọn náà mọ́ wàá gba nǹkan kan pétọ̀ ẹjẹ́ á gbé competition ti àwọn àfọ àwọn náà jáde. Nǹkan bá lè sọ kásẹ̀ yàn náà àpẹ́ ìlàsẹ̀ yìí. Ẹni tó ṣe first wọ́n gba 500, ẹni tó tẹ̀lé wọ́n gba 300. Gbogbo àwọn tó tún wá jẹ́ àwọn tó participate pátápátá, gbogbo wọn ni wọ́n fún ní 50 50,000 bí wọ́n ṣe pọ̀ tó. Níta padà ná lérí ẹ̀ àti ẹ̀rí máa sọ lérí pé bò ní kéwó ṣe máa gbòòrò sí i. So àìmọye àwọn pílánì míì náà tí àti ìsọ síta yọ sí pé wọ́n ti gbé kalẹ̀ pé lérí ọ̀rọ̀ kéwù yìí náà bí òní ó ṣe máa lọ sí. Nígbà tá a wá ń bọ̀ wá, wọ́n ní pé àwọn tíra wo ni àwọn bàbá bóyá táwọn bàbá ò rí tẹ̀, àbáwọn tíra kọ̀ọ̀kan tí wọ́n bá fẹ́ tẹ̀ tó já sí pé káwọn tà wá la títẹ̀ rẹ̀ tó wọ́n sọ yún. Wọ́n tún sọ pé àwọn tí ń ṣe diploma, pé àwọn 20 nínú wọn, àwọn fún wọn ní scholarship tí wọ́n fi ṣe tán. So àwọn ọmọ tí wọ́n wà ní tànàwí àti ìdádí, pé àwọn kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n lówó tẹ́rà àbí bákan tá bá tó bí 50 bẹ́ẹ̀, àwọn ó ṣètò tẹ́rà tí wọ́n máa lò fún wọn. Wọ́n á ní pé àwọn àfáà wà ní ìyàyí tí wọ́n kọ́ wa ń kéwú ní pé kí a fún wọn ní ₦5 million. Òwú yìí o, àmọ́ wo wì ẹ dákun, Ọlọ́run mọ́tà jẹ́ kí a rí yín pẹ́. Wọ́n nínú mọ́kàsì gangan fún rẹ̀ ní ìyàyí ní pé kí pọ́jẹ́tì tí bá ń bẹ́lẹ̀ pé àwọn fi ₦5 million àwọn fi dá sí i. So èyí ò ní a lè sọ níbi tí a dúró sí lábẹ́ ilé ẹ̀hún bí àṣà àwọn bàbá wa kan, wọ́n ní kí yòókù máa gbọ́, so yòókù máa gbé ọ̀dọ̀ àwọn bàbá. Ọlọ́mọ́sà jẹ́ kí a rí wọn pẹ́. So báyìí nísìnyí, Amirul Muhsinin pé wọ́n á kí bàbá, tábà ti kí bàbá tán, ibi tí gbogbo ẹ̀ táàtù fi kọ́ sínú tí ó fi di ìgbà míì inú yóò bẹ̀rẹ̀ sí ìdíje wọn.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. Ìdí ọpẹ́ wa ó pọ̀ gan pé Ọlọ́run ká wa fún ọmọ rere nínú ọgbà wọn kà sí. Ẹ̀kọ́ kọ́ lọ́dún máa ń wá tó máa jẹ́ àsìkò Ramadan. Ọ̀tí nínú ìwádìí pẹ̀lú tó wá tẹ́ orí báyìí lẹ́nu. Àti mo sì bá bàbá ní ìdùnnú àtàrí. Ọlọ́run bá tún bá fún ọlọ́pàá balẹ̀. Ọ̀rọ̀ tó ní kí wá sọ níwájú bàbá, àkàwé ẹ̀ dàbí ọmọdé tí wọ́n sọ súwìtì ẹ̀ sínú ọgbà kìnìún pé kó lọ mú súwìtì ẹ̀. So àti lọ mú súwìtì ẹ̀, ó dàbí orí ọ̀fẹ́ náà ló kù fún un tó sì gbọ́dọ̀ lọ mú tó sì fẹ́ jáde. Ó jẹ́ bí pé wọ́n ní kí wá sọ̀rọ̀ níwájú. Ẹ̀yẹ́ bí àṣẹ tó bẹ lára pé kò sí bó ṣe lè fi pé ó sọ ọjọ́ kan ló mọ́kàs tó bá dé àwọn gbọ́dọ̀ mọ̀ gbogbo mọ́kàs. Abẹ́rẹ́ máa kí bàbá pé سماحة الشيخ صاحب فضيلة مولانا مدير المركز حبيب الملايين الشيخ محمد حبيب الله آدم عبد الله الإلوري.
دولته.
دعوة بكامل سيئة ودوام العافية أترات السادات الأساتذة الكرام على إيبائي واسم الله. السلام عليكم ورحمة الله وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
السلام عليكم والسلام على الذي أنار عقول الناس بالعلم والتقى. أحب الإلوري أنه متميز.
إن شاء الله.
يقصد به جسد الوازي والهدى.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أروني بديلا للإلوري من الورى يباريه في التقوى يؤكي في الندى فخلف درغاما شجاعا وسيدا أبانا حبيب الله في العلم يفتدى أنكم مبدين الحبيب هادم العلوري وحيف الحبيب أبي الورى أتيت إليكم أبو نبي العوات الحبيبي ورئيس المجد علما وسدادا وجد لأشواج الرئيس بدعوة إلورية إلى أدي بالنيل مقتضى والسلام.
Allahu Akbar.
Báyìí ká farabalẹ̀.
Please, sorry, bro.
Báyìí ká farabalẹ̀. Bẹ́ẹ̀ bá fi kéwú láàárín yìí tí àwọn kìnìún kéwú yìí bá fi rẹ́rìn. Gbogbo kan ní wọ́n mú yẹn ní àyín, wọ́n yìí mú yẹn ní láì yìí tó bá ti dé tí ọ̀dà wọn sọ pé kọ̀dá wọn àmásà yìí. Àwọn mìíràn bá fi ké tí kálukú rẹ́rìn. Inú dá lọ́dọ̀ náà. Láti wọ́n ti àbáláyé ni wọ́n ní yọ̀mọ̀ dá sí. Bàbá ní yọ̀mọ̀ dá sí. Bàbá ní yọ̀mọ̀ dá sí. Ibi èèyàn bá jẹ ẹja tútù dé tí kí ó túṣì dúró lẹ́nu rẹ̀ báyìí ó ké dá ní. Bàbá ní kálukú farabalẹ̀. Bàbá ní jẹ́ ìdókòlè yàgà yìí. Bàbá ní mọ̀ dá sí.
Sorry.
Bàbá ní àwọn kọ́kọ́ kí àwọn ṣéèkì wa Màrúfù alága. Bàbá náà wà lákọ́kọ́ táwọn kọ́kọ́ kí. Bàbá ní gbogbo ń tẹ́ sọ yìí.
Ọmọ kan lèèyàn kọ́kọ́ ṣe wòlímọ̀ fún.
Ọmọ kan lèèyàn kọ́kọ́ ṣe wòlímọ̀ fún.
Tí ó máa bàyọ́ níjẹ́.
Tí ọmọ bàyọ́ jẹ́ àmọ́ rí bẹ́ẹ̀ níjọ́ míì. Kéèyàn ṣe wòlímọ̀ fọmọ kan bẹ́ẹ̀. Gbogbo tẹ́tí ẹ bá ti rántí àbí wọ́n fọmọ náà ti sára yẹn. Irinṣẹ́ ìbànújẹ́ ní ọmọ jẹ́. Àbí ọ̀gbọ̀dọ̀ yín kọjá ni yóò ló gbàbẹ̀ kọjá àmọ́ pé tọ́lọ̀ ń kọ́ lẹ̀ fún mi.
Títí yóò kì í.
Kíkí téèyàn ó kí.
Ní pé àìmọye ẹni tó lọlẹ̀ Lárúbáwá.
Náà ní pé àìmọye ẹni tó lọlẹ̀ Lárúbáwá.
Tó dé.
Tó dé.
Kàkà tí ó fi jókòó sí kéwù yẹn.
Kàkà tí ó fi jókòó ti kéwú náà.
Ilé ìwé ló dálẹ̀.
Ilé ìwé lòún dálẹ̀.
Nursery school.
Nursery school lòún dálẹ̀.
Nǹkan tí ó máa fi rówó.
N tó fẹ́ tí ó fi rówó, òun fẹ́ rówó ni. A fẹ́ tajà ni.
Ló máa ń pé kéwú kò sówó bẹ̀.
Tó mọ̀ pé kéwú kò sówó bẹ́ẹ̀.
Nǹkan tó fẹ́ mówó wá fún yẹn.
N tó fẹ́ mú wá lẹ́sẹ̀kẹsẹ̀, n tó lè kéwù ó fẹ́ ta lẹ́sẹ̀kẹsẹ̀ kó sì gbowó ẹlẹ́ẹ̀kan náà ni.
Kódà bó bá ké lọ́fẹ̀ẹ́.
Kódà tóun bá kékéwu tiẹ̀ yìí lọ́fẹ̀ẹ́, kó wá káwé èèyàn lọ́fẹ̀ẹ́ yóò di sí wàhálà pé a lè ṣe bẹ́ẹ̀. Àwa ti ké lọ́fẹ̀ẹ́ ó ti lọ lẹ́nu ni.
Ọlọ́run ló kì í.
Ọlọ́run ló ní yóò kì í. Ọlọ́run fúnra ara rẹ̀ òun yóò kì í kú iṣẹ́. Ọlọ́run gangan yóò kì í kú iṣẹ́, òun nìkan náà ló sì san yín lẹ́san.
Torí pé òun lẹ̀ ń ṣe é fún.
Tòró òun lẹ̀ ń ṣe é fún níjọ́ tẹ́ mọ̀ pé bí ó ti rí rèé.
Ẹ mọ̀ ní pé bí ó ṣe rí rèé.
Ẹ mọ̀ pé bí ó ti rí nìyí jọ́ náà.
Ọlọ́run ní kó wá rí dáadáa.
Ọlọ́run wá ní kó dára ju bẹ́ẹ̀ ìjọ ti fẹ̀mí ya fọ́tò kó lè dáa lọ.
So Ọlọ́run ká sí.
Ọlọ́run la kí lára yín, òun náà láti bẹ̀ kọ́ bá wa kí yín kó dúpẹ́ fẹ́yìn náà.
Náà lẹ́yìn yẹn.
Bàbá ní lẹ́yìn èyí nì.
Mo kí gbogbo jọ̀mọ́.
Bàbá ní àwọn kí gbogbo jẹmọ́ alápapọ̀.
Ẹ̀yin tẹ wá.
Gbogbo ẹ̀yin àlejò bàbá Lágége tẹ́ ẹjọ́ máa ń lé tí bàbá àgbà yín lálejò, bàbá náà kí yín púpọ̀.
Púpọ̀ púpọ̀.
Bàbá ní àwọn kí yín púpọ̀.
Kíkí yín tí mò ń wí.
Bàbá ní kíkí yín táwọn ń sọ pé lọ́pọ̀lọpọ̀ níní.
Mi mọ bí ìbá ṣe kí.
Bàbá ní àwọn ọmọ báwọn ó bá ti gbé ẹ ṣá máa gbà á pé àwọn kí yín púpọ̀ púpọ̀, àmọ́ ó jù bẹ́ẹ̀ lọ.
Àwọn tí ń bá ní kọ́lọ́hún kó bá mi kí yín.
Bàbá ní àmọ́ àwọn mọ̀ pé táwọn bá ní kọ́ lọ́wọ́ bá wọn kí yín.
Ó tayọ gbogbo nǹkan tó tóbi.
Bàbá ní ó ti tayọ gbogbo ń tà lè máa sọ pé ìwá wá gbólóhùn tí mo fẹ́ fi kí yín, ìwọ́rọ̀ tí mo fẹ́ fi kí yín, tí n bá ti ní kọ́rọ̀ wọn bá mi kí yín, òun ti tayọ gbogbo nǹkan.
Ọlọ́run kó bá mi kí.
Ọlọ́run ní kó bá bàbá Lágége kí yín.
Àmín.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah, masha Allah, la quwwata illa billah.
Masha Allah, la quwwata illa billah. Hayyakum Allah.
Akramakumullah.
Akala baqa'akum.
Mo kí Hájì Kọ̀mọ́rùdín.
Bàbá ní àwọn wá kí Alhaji Kọmọrùdín, Amirul Muhsinin.
Ọmọ aṣíwájú.
Ọmọ aṣíwájú. Bàbá ní ẹjòkó, wọ́n ní ẹjòkó, wọ́n náà wọ́n ní ẹ̀dá kí ẹ̀fẹ̀yìntì kúmọ́. Bàbá ní ẹ̀fẹ̀yìntì tẹ̀ lọ́wọ́ sá. Bàbá ní àwọn kí yín púpọ̀. Bàbá ní àwọn kí yín púpọ̀.
Alhamdulillah.
Mo jẹ́ gbé mi.
Bàbá náà wọ́n gbé mi.
Allahu Akbar.
Wọ́n ní ọ̀rọ̀ yẹn ń tira wọn bí ìdùnnú ti wà lára àwọn ọ̀rọ̀ náà ń tira wọn, àmọ́ àwọn tí àwọn kan rì náà wọ́n sì gbé mi náà.
Alhamdulillah. Allahu Akbar.
Àwọn kí yín púpọ̀.
Ọlọ́run kó bá mi kí.
Bàbá ní kọ́ wọ́n bá wọn kí yín.
Àmín.
Sheikh Abdulrahim Abdullahi Salati Albarisi Al-Ilori Al-Markazi.
Bari Salati.
Bàbá ní ẹ̀dẹ́jọ́kọ́. Bàbá ní ẹ̀dẹ́jọ́kọ́.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Bàbá ní kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Allahu Akbar. Alhamdulillah.
Èèyàn ò kí ń jẹ Ọlọ́run gbé.
Bàbá ní èèyàn kì í jẹ Ọlọ́run gbé.
Èèyàn ò kí ń jẹ Ọlọ́run gbé o.
Èèyàn kì í jẹ Ọlọ́run gbé.
Àfáà wa Abdullahi Salati.
Àfáwa àwọn Sheikhani al-marhum Abdullahi Salati.
Allahu ta'ala.
Kíbùlà aṣọ.
Àmín. Allahu Akbar.
Ọ̀tọ̀ ni èèyàn sọ pé odidi kan ni a sọ pé àfáà Salati.
Odidi kan ní bàbá ń kínú ilé yín yẹn, àbá ń kí àwọn kan bẹ́ẹ̀ káwá fi wọ́n tì sára bàbá àgbàǹdá Salati, odidi kanu, ẹ́ńjìnì kanu lọ́tọ̀ọ̀tọ̀ dádúró.
Tí ó ṣe ìyá kúrò lára bí.
Tí ò ṣe é ya kúò lára Markaz. Allahu akbar. Wọ́n gbọ́ bó ti mọ̀rọ̀ gbọ́ máa dé o. Máa dé o.
Mákàmá.
Máa dé o.
Mákàmá.
Tí ó sì ṣe má ṣaláì
Sọ.
sọ.
Tí èèyàn ò gbọ́dọ̀ má sọ, kò ṣe é má ṣaláì sọ. Bá a bá sì bọ́rọ̀ lódò àbí kéèyàn yan ìyàn yín náà lẹ gbogbo ẹnu sì ti gbà á láti wí orí àga yìí náà ló lè wí bẹ́ẹ̀ jáde.
Alhamdulillah.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bàbá
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bàbá wa Mọ̀lánà Sheikh Adam
Allahu ta'ala.
máa ń ṣe nínú ọgbà yìí.
ni wọ́n máa ń ṣe nínú ọgbà yìí.
Wọn níbòmí kan tí ń ṣe.
Wọ́n ní ibòmíì tí wọ́n ti ń ṣe wọ́n.
Àmọ́ kéré nú ọmọ tí wọ́n tọ́nú ọtọ́ tán sọ súnà yìí nínú ọgbà yìí.
Àmọ́ kéré.
Kò tiẹ̀ sí àfẹ́mí.
Ó kéré àbí kò tiẹ̀ sí, bàbá ní kò tiẹ̀ sí.
Ọmọ tí bàbá Sheikh Ádámù bí tí wọ́n wá kó súnà rẹ̀ wà nílé kí ó wà ní ọgbà ní àyẹ̀wò aṣọ ló kọ. Babalájé jọ lọ́la wa nìkan ni bàbá Sheikh Ádámù ṣe fẹ́ fún.
Allah hayata.
Allahu akbar. Allahu akbar.
Bàbá ní kì í sọ̀rọ̀ dúdùn. Àbọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Bàbá ní ọ̀rọ̀ yìí wọ́n ní kó tiri làwọn ń sọ.
Allahu akbar.
Àwọn ẹni Ọlọ́run kì í sì ṣe nǹkan láì nídìí kó kà wáyé bẹ́ẹ̀ ni rárá, pẹ̀lú ìdí ní gbogbo ẹ̀, pẹ̀lú ètò sí ni lóní tó bá dé.
Tí Sheikh Ìdásàlá àti
Ìṣẹ́kù ìdásàlá
Allahu ta'ala.
Títí tán fi jáde láyé.
Títí tí bàbá náà fi jáde láyé.
Bàbá Sheikh Adam láwọn gbọ́wọ́ lọ́wọ́.
Ṣéka Ádámù sọ fúnra wọn, wọn làwọn gba owó tọ̀rí kọ lọ́dọ̀ wọn.
Allahu akbar. Allahu ta'ala.
Kò sí ẹni tí táàbà ìgbà sọ orúkọ ẹ̀
Kò sí ẹni tí bàbá wa ń dásàlá tí sọ orúkọ rẹ̀ Nínú gbogbo ọmọ Ṣéka Ádámù.
nínú ọmọ bàbá.
Allahu akbar.
Bí bàbá Ṣéka Ádámù ti sábà wọn tó táwọn náà sábà bàbá, ẹnìkan tí bàbá pè wọ́n pé abáǹbò ló kọ pẹ̀lú àmì ó sì ní tọ́ba dé babalágége ètò yìí náà ni nínú àyè yìí náà ni. Èèkàn ló bímọ, èèkàn ni wọ́n pè pé wá sọ ló kọ, wọ́n ti mọ̀ pé èèkàn náà ni wọ́n bí jọ.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Bàbá náà fẹ́ dáwọn náà tó bẹ́ẹ̀, àmọ́ bàbá ò fi orí àdúrà báàrí sí òun, bàbá fẹ́ ká kéèkàn lé lérí ìjọba fún lọ. Bàbá Sheikh Abdallah Salati.
Èmi sọ pé bàbá ó tún sọ pé ẹ̀bùn tí wọ́n tún mú àwọn ẹjọ́ náà mo sì fi
Wọ́n fún mi láago.
Salati wọ́n fún bàbá Mudirul Markaz láago ńjọ́ náà.
Gbójú bá aago yẹn báyìí.
Àwọn ẹ̀yà wá sì ṣe dáadáa púpọ̀, wọ́n tọ́jú aago náà, wọ́n jẹ́ nǹkan kan ó ṣe é tí bàbá tó laago fi dàgbà, wọ́n sọ pé aago tọ́rẹ̀ rẹ̀ bù wọ́n ní tó dà fún àgbà Salati.
Ìdásálà àti ìjọ súná.
Ẹ̀yìn kí lásán sí ní lọ.
Ńjọ́ súná ni.
Bẹ́ẹ̀ni.
Tí mo fi wọ school, secondary school.
Tí bàbá Alájẹ tòní tí wọ́n fi wọ secondary school.
Mo mọ aago yẹn báyìí.
Bàbá náà mọ aago náà báyìí. Nígbà tó jẹ́ aago àkókò ní jẹ́bẹ̀ àti ìgbà, wọ́n wá fún àfáà tí ń lògbà lọ́wọ́, tó wá sọ súnà àfáà tí ń lògbà lọ́wọ́ wípé ọmọ tá a bí ìyá aago làágùn tó lóun ní ológbà.
Allahu akbar. Kama.
Aago náà ṣiṣẹ́ bàbá díẹ̀.
Yóò sì máa ṣiṣẹ́ lọ.
Ó láàyè ní aago náà bẹ́ẹ̀ bọ́ sí ìṣiṣẹ́ báyìí. Lẹ́yìn ọ̀rọ̀ bàbá Sheikh Abdullahi Salati, bàbá bẹ́ẹ̀ ká ṣàdúrà kan tó wọlé.
Wọ́n fẹ́ sọ
Pé gbogbo tí wọ́n ṣe bàbá lọ wí pé èèyàn kì í jẹ Ọlọ́run gún, bọ́lọ́run náà kì í ti jẹ àwọn èèyàn rẹ̀ gún. Bàbá wa ní Salati.
Wọ́n ti jáde láyé.
Àwọn tí kò láyè.
Àfáà Sàlátì wá wọlé kí.
Bàbá Sheikh Abdullah Adélọ́dún Salati àwọn wa wọlé kéwù.
Òkè lọ́sọ̀.
Wọ́n di ijọ́ kan tí gbogbo ẹ̀ dáwọn àfáà ní mọ́kàsí tí wọ́n ń da nǹkan.
Ó dé àárín kan lásìkò kan táwọn apá kan àwọn àlùfáà ní Markaz ní àyí wọ́n fẹ́ máa dojú nǹkan rú, wọ́n fẹ́ máa gbé nǹkan lórí bí òtírí.
Bàbá ń bínú.
Bàbá Sheikh Adam wọn bínú.
Wọn mọ bàbá
Bàbá Mukadam ní Sàkámà.
Òun ló sọ fún àwọn èèyàn pé àwọn àbá ìgbà, ẹ má wo bàbá o, ẹ ṣe wo bàbá, ẹni tí ó mọ bàbá, ibi tó ń lọ ló máa ń kọ̀yìn sí.
Àwọn ni wọ́n sọ fáwọn àlùfáà níjọ́ náà, wọ́n sọ fáwọn èèyàn bí ẹ̀dá tí ọba mọ bàbá dáadáa tí ó sì mọ fílọ́sọ́fì ṣe kà Adam kò ní mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà bàbá ọmọ lọ báyìí, àmọ́ wọn níjẹ́ kó hàn sáwọn èèyàn wà dáa bí ọgbọ́n àwọn nìkan àtọ́lọ́run nìkan ni wọ́n mọ̀ bí tí wọ́n bá lọ, àfẹn tó bá tún stọ́ọ̀dì wọn. Bàbá akọ̀yìn síbòmíì bí ẹ pé wọn lọ bẹ̀, wọ́n máa ṣe nǹkan míì.
Alákànṣe rìn.
Bálákẹ̀ tí máa ń rìn òun ni wọ́n máa lọ bòmí ńgbà míì, wọ́n wá dá arúgbó àwọn ènìyàn lójú ó kẹ́ni tó bá sọ́ọ̀dì wọn nìkan kó tó sọ pé ibi tí wọ́n kọ̀yìn sí nǹkan ni wọ́n lọ.
Báyé ti gbà ní.
Báyé ti gbà nígbà náà.
So bàbá wa ń bínú.
Bàbá wa ń bínú níjọ́ náà.
Àwọn tó
Yóò yé.
Inú tí wọ́n wá ń dùn.
Àwọn tí wọ́n wá ń darúgúdù náà lẹ̀ tí wọ́n dojú ọ̀rọ̀ náà rú níjọ́ yẹn, inú wọn wá ń dùn.
Bàbá ń wo ẹni tó tàbí tó fẹ́ dá sí.
Bàbá wo ta ló fẹ́ dá sọ̀rọ̀ náà, ọ̀nà oníkálukú sì gbà dá sí i. Bàbá fẹ́ fi mọ́kìfù náà dáwọ̀ ènìyàn mọ̀.
O ṣeun, o ṣeun.
Bàbá wa, àwọn àfáà wa Sàláàtì.
Àwọn afáwọn Sheikh Abdallah Salati.
Àwọn àfáà Suleiman.
Àti àwọn bàbá Sheikh Suleiman Abdulwahab.
Chief of staff. Chief of staff.
Àwọn nìkan làwọn àfáà wa dá wọn yọ.
Àwọn afáwọn dá wọn lọ sọ́tọ̀ níjọ́ náà.
Pé àwọn tó máa ń tẹ̀lé Àbíbù ni.
Àwọn wá ń sọ níjọ́ náà pé àwọn tí wọ́n máa ń tẹ̀lé Mọ̀lánà Mudirul Markazi tòní, àwọn tí wọ́n máa tẹ̀lé nù. Àwọn olólùfẹ́ àbíkú nù. Àwọn ni wọ́n ń tẹ̀lé.
So bàbá ò sọ, bàbá wò wọ́n.
Bàbá ò sọ nǹkan kan, bàbá wo kálukú níran.
Àfáà Sàláàtì, Ọlọ́run fọ̀rọ̀ kẹ́.
Bàbá Sheikh Abdullahi Salati, ọlọ́kọ́ kẹ́ wọn.
Ló wá lọ bá bàbá ìgbà.
Àwọn ọlọ́ba bàbá Sheikh Adam níjọ́ náà.
Ẹ ń bínú sí ọ̀nà ẹni tí bàbá mi sọ orúkọ ẹ̀.
Ẹ̀ ń bínú nìkan nínú ọmọ ọwájú tí bàbá mi sọ orúkọ rẹ̀.
Ẹ wá ń bínú sí.
Lẹ́wọ́n lẹ́ ń bínú sí.
Bàbá ò sọ ipá wọn bọ̀.
Bàbá Sheikh Adam sọ wípé àwọn gbọ́.
Wọ́n lẹ̀ ti bọ̀.
Wọ́n lè ti gbọ́, wọ́n sì ń retí ọ̀nà oníkálukú ọgbà dá sí torí àwọn kan náà ni wọ́n gbé ọ̀rọ̀ lódì tó fi bí n tó bí sí bàbá la.
Bàbá mọ̀ ọmọ rẹ̀.
Bàbá máa ma ṣe bẹ́ẹ̀ ni.
Bí alákàn tó máa ń fẹ́ yìí.
Bí alákàtí fẹ́ ìrìn ni è.
Bàbá wa wá dijọ́ kan.
Ọwọ́ adijọ́ kan.
Bàbá ní ọ̀yá ẹ gbogbo yẹn wá.
Ẹ̀yin àfáà, ẹ wá, bàbá pé kálukú wọn.
Mo fẹ́ kẹ́ sọ ẹ̀ṣẹ̀ tábìlì iṣẹ́.
Mo fẹ́ kí kálukú yín ẹ máa sọ kí lẹ́sẹ̀ tí bàbá Mudirul Markazi tòní ṣẹ̀. Bàbá ṣe ara mú bí wọ́n bẹ́ẹ̀ níjọ́ náà.
Ẹnìkan ní à wọ́n máa ń ṣe fáàrí ni.
Ìkan wí níjọ́ náà wípé fáàrí rẹ̀ pọ̀ ní.
Wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣàwọ́.
Ìmọ̀ ẹ̀ṣẹ̀ gbá, ìmọ̀ ẹ̀ṣàwó.
Wọ́n rí pé òun lòun mọ nǹkan kọjú àbó òun lòun mọ kéwù.
Wọ́n rò pé kéwù yìí wà lára òun bí ẹlòmíì lọ, òun sì mọ nǹkan kọ. Ẹ̀bùn wà lára òun. Ìmọ̀ ẹ̀rìn ni ọmọ tá a fà ń dá kó jáde ni ẹ mọ̀ rí nínú rí rẹ̀ fún àbá àgbà ló kó jáde. Wọ́n kú bẹ̀rẹ̀ sí sọ tiẹ̀ ńjọ́ náà.
Bàbá ní dákẹ́ ẹnu bẹ̀.
Dákẹ́ ẹnu ẹ nígbà púpọ̀ òun.
Báwo lọmọ ọlọ́mọ ṣe lè mọ kí ó kébi fẹ́ràn ẹ̀?
Mo wà lọ́mọ
Ọmọ tèmi ó wà
Àmọ́ kéwú.
Wà fẹ́ràn ọmọ ọlọ́mọ tó wá jẹ́ tèmi ẹ̀wà mọ̀. Èyí ò ní máa bíbí inú lára ní pé ń bínú tọ́lọ́ mọ̀ ní máa kéwú. Ń ṣe yọ́nú sọmọ ọlọ́mọ tó mọ̀ tí máa bínú sí tèmi kọ́ mọ̀.
Ẹ sọ ọ̀kan tó bá ṣe.
Ẹ tún sọ nǹkan míì, èyí ò kì í sọ̀rọ̀.
Tó bá rẹ̀ ọ́.
Lọ́ba rẹ̀ kálukú.
Bàbá ní Sàláàtì nìkan ló wá bá mi.
Bàbá níjọ́ tí ń bínú tí mo fi hàn yín pé ń bínú, tèmi sì mọ̀, tọ́lọ́ mọ̀ pé ń bínú, mo dàrú mọ́ yín lójú ni. Sheikh Abdullahi Salati nìkan ló lè bá bàbá Sheikh Adam ọjọ́ náà.
Ó sọ pé ẹni tí bàbá òun sọ orúkọ ẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sọ gbogbo ìtàn yìí fáwọn Lẹ́ẹ̀máa bínú sí.
Sheikh Abdullahi Salati nìkan ni wọ́n lè bá Sheikh Adam. Bàbá sọ fún àáfàá tó kù pé Salati nìkan ló wá bá mi. Èyí sì ń bá mi sọ pé ẹni tí bàbá òun sọ ọkọ rẹ̀, tẹ́ ẹ sọ gbogbo bọ́jọ́ náà ti lọ, tẹ́ ẹ sọ àmì tẹ́ ẹ sàńjọ́ náà, tẹ́ ẹ sọ ogun tó ṣẹlẹ̀ ńjọ́ náà, lẹ́mọ̀ abínú sínú ọmọ ní dáadáa.
Ní wàá gbà ní wàá
Òun nìkan ló wá bá mi.
Bàbá ní òun nìkan ló wá bá mi.
Ẹ pè wá, òun ni kó wá bí.
Ẹ pè wá, òun nìkan nìkan wá yìí, òun lẹ́nu rẹ̀ tọrọ lónìí.
Allah.
Ní ìjọ náà.
Ojú táwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ̀yà kọ́mọlá kò ṣeé sọ tán.
Ní ìjọ náà mo ti rí nù, kò ṣeé sọ tán. Lọ́dọ̀ àwọn àgbáyé ni pé bàbá ti ń bínú lóòótọ́ o, bàbá làwọn fẹ́ rí tínú ẹ̀yìn dùn, Sàláàtì nìkan ló wá bá mi.
Ìjà ni pé ọmọ yìí nìkan ni bàbá pè fún rẹ̀ wá sínú wa láàrin wa, òun nìkan ni bàbá ní wá jókòó tì.
Bàbá wa gbàdì wọ́n jẹ́rìí ọ̀rọ̀ náà pé jẹ́ mi bàbá ní àmì ní bàbá Mudiru Markaz, òun nìkan lọ́mọ tí bàbá pè fúnra rẹ̀ pé wàá máa fojú tó ń tì í ṣe. Ọmọ tí mo bí nínú ọmọ tí mo bí nínú ọmọ mi, wàá máa fojú tó ṣẹ̀yìn, wàá máa ṣiṣẹ́ pẹ̀lú mi lọ́fíìsì.
Wọ́n á pè ẹnìkan pé ẹ jẹ́ ká kí lágbájá máa bọ̀. Wọ́n ní rárá.
Rárá o, wọ́n lọ bá bàbá gan ni.
Wọ́n tọrọ.
Wọ́n tọrọ yìí.
Bàbá Sheikh Abdullahi Salati yìí ní níjọ́ náà. Ọlọ́pàá wa kẹ́ wọn. Gbogbo wọn ọlọ́mọṣẹ́ bá kẹ́ wọn, mọ́ṣẹ́ bá jẹ wọn, bá bùkún rẹ̀ kìyàmà wọn. Ọ̀rẹ́ bísímìláì kan. Kul huwa Allahu kan gbọ́n tá a bá rí bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ àlékún kí àlékún kí àlékún orí fún wa. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Kákẹ́ dáadáa.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́kejì.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Jagaban.
Ọ̀gbọ̀rùgbù.
Ọ̀gbọ̀rùgbù.
Oróyè tó jẹ́ nìyẹn.
Tòró yẹ tí wọ́n jẹ́ nù ní.
Jagaban of Borgu.
Jagaban of Borgu.
Ibi náà ilé ẹ̀.
Ibi yìí náà ilé Aṣáájú Bọ́lá Ahmed Tinubu ni.
But odidi kan ní tí wọ́n bá rẹ̀ ru yàrá.
Àmọ́ tí yẹn bá ru ẹrù yàrá.
Àdúrà rẹ̀ tó bá ń ké yàsín fún rẹ̀.
Tí ń bá ń ké yàsín fúnra rẹ̀, tí ń ṣe ládùúà.
Ó sì ṣe déédéé ẹ̀.
Ó ṣe déédéé rẹ̀, torí ẹrù tó rù ẹrù yàrá ni.
Tí wọ́n bá rẹ̀ ru àdúgbò.
Lẹ́yìn bá ẹrù àdúgbò.
Ẹ̀yà kúmọ̀lá.
Tó bá ń ké Yésù méjì.
Tó bá ń ké iṣu méjì.
Al-Qur'ani.
Nínú Al-Kùránì.
Nínú Al-Qur'an.
Ó ṣe déédéé ẹ̀.
Ó ṣe déédéé rẹ̀.
Ṣé mò ń tò? Tí wọ́n bá ru ẹrù lápèjúwe ẹrù.
Bẹ́ẹ̀ bá ru ẹrù lú, ó ti kúrò ní yàrá, ó ti kúrò lẹ́rù odidi ilé, ó ti kúrò lẹ́rù àdúgbò, ó di ẹrù gbogbo ìlú báyìí.
So àdúrà ẹ̀.
Àdúrà rẹ̀.
Ó tún gbé pẹ́.
Ó tún gbé pẹ́. Torí ẹrù tó rù náà ti gbé pẹ́.
Àdúgbò sì rèé.
Àdúgbò sì rèé.
Àìmọye àdúgbò láàrin nínú ìlú.
Àìmọye àdúgbò láàrin nínú ìlú.
Ẹ̀tọ́ rẹ̀ ìlú.
Ẹ̀tọ́ rẹ̀ wùlú.
Ìlú kan.
Ìlú kan.
Àdúrà tiẹ̀ náà tún gbé pẹ́.
Àdúrà tiẹ̀ náà yóò tún gbé pẹ́.
Ẹ̀tọ́ wá ru ẹrù orílẹ̀-èdè kan.
Ẹ̀tọ́ wá ru ẹrù orílẹ̀-èdè kan.
Àdúrà kìí ṣàdúrà kékeré.
Àdúrà rẹ̀ kìí ṣàdúrà kékeré mọ́, wàhálà rẹ̀ kìí ṣe wàhálà kékeré mọ́, iṣẹ́ rẹ̀ ti kú oníṣẹ́ kékeré.
Allahu Akbar.
Ẹni tí ó bá mọ ìjẹ́ olórí.
Ẹ̀dẹ́ tí ọba máa jẹ́ olórí.
Àti pé eléyìí ó fà á, tọ̀hún fà á, yóò máa fojú wípé ah, ó láṣìṣe.
Òun ni ó máa wo ẹni tó bá ga bíbí àṣìṣe rẹ̀ lòun ó máa sọ, tí ọba mọ̀ pé ẹni tó bá ti rẹrù bẹ́ẹ̀rù bá ti tóbi tó lójú wọn ó dì í. Ó dàbí ẹ̀dá tó gorí ẹṣin ni, tí ọba sáwọn èèyàn tó dáa tọ́lọ kiri ká rẹ̀ kò ní ríra ríra ẹlẹ̀ bó ti yẹ.
So bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò máa wo ìgbà ẹ̀wọ̀n yẹ kó ṣe báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì wọ́n mọ̀ wọ́n pé ó yẹ kó ṣe báyìí.
Gbá bọ́ọ̀lù.
Ẹni tó ń gbá bọ́ọ̀lù Lórí field.
lórí field. Spectator tó ń wò.
Àwọn èèyàn táwọn ń wòran bọ́ọ̀lù yóò ní gbà sí, gbà sí, gbà sí.
Wọ́n lè gbẹ́sẹ̀ báyìí.
Ó ní bàtà bá gbẹ́ lómi síbẹ̀ kẹ́ tó mọ̀ pé òun ò tiẹ̀ lè gba ẹyin fọ́ bẹ́yìn ti rọ̀ tó ní kò lè gba ẹyin kọ́kọ́, àmọ́ yóò mọ̀ kọ̀rẹ́tì ẹ̀ tí ń gba nígbà tí ń bá ń gbà, torí ẹnu kù ń ṣe gbogbo nǹkan púpọ̀, ẹnu pọ̀ nù.
Ok.
Bàbá ní bó ti rí nù ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọ inú ilé ni, ẹni àyè yìí sì ni wọ́n.
Àmọ́ lọ́dọ̀ tèmi.
Àmọ́ lọ́dọ̀ bàbá Mudirul Markaz.
Èmi ò bínú kí ló ṣe tí ò tiẹ̀ wá wá.
Bàbá láwọn ò bínú wípé èyí ṣe tí wọ́n wá wá wá.
Kí ló ṣe tí ó ṣe báwọn ṣé mi nìkan mo wà ní Nàìjíríà?
Bàbá ní sọ̀rọ̀ nìkan làwọn ń bẹ Nàìjíríà ní.
Ṣáàyè yìí nìkan ló wà Nàìjíríà?
Ṣáàyè yìí nìkan ló wà ní Nàìjíríà ní.
Ṣé tiwa ló ṣe débi tó dé yìí?
Ṣé tiwa ló ṣe débi tó dé yìí? Ṣé tiwa nìkan ni wọ́n rán ni?
Allahu Akbar. Ẹ wọ́n pọ̀.
Nǹkan tó rán pọ̀.
Bàbá ní tí wọ́n rọ́pọ̀ ẹni àyè yìí ni wọ́n kí wọ́n tó débẹ̀ lóòótọ́, àmọ́ wọ́n ti dí, ojú ti dí. Bàbá láwọn gbọ́ yé.
Níjọ́ kan.
Níjọ́ kan.
Ó wà ní gómìnà Lagos State.
Wọ́n bẹ ní gómìnà Lagos State nígbà náà.
Ó wá ní pé kí n wá.
Wọ́n wá ní kí bàbá wa Mudirul Markaz kí wọ́n wá.
Sí Isaac John.
CIC John.
Isaac John.
Street kan ní Ìkẹjà ni.
Àdúgbò kan ní jẹ́bẹ̀ ní Ìkẹjà.
So kí nínú ilé ń bẹ̀.
Nínú lẹ́mbẹ̀.
Ibẹ̀ ni
Ẹ̀sìn lọ́ba wọn gbàlejò.
Ibẹ̀ ni mo fi lọ bá wọn.
Ibẹ̀ ni wọ́n ti lọ bá wọn jọ́ náà tí wọ́n ti gba àbáláyé jẹ́ lálejò.
Ẹni tó dá aago 7 fún mi.
Ẹni tó dá aago 7 fún bàbá pé kí wọ́n dé láago 7.
Èmi ti dé alẹ́ ni.
Aago 7 ìrọ̀lẹ́.
Èmi wá ti débẹ̀ ní aago 7 kù
Díẹ̀.
Ó kù díẹ̀ bí 15 minutes àbí.
Bí aago 7 ó kù ṣẹ́jú 10 sí 15, bàbá ti débẹ̀ ńjọ́ náà gẹ́gẹ́ bí ẹni tó lẹ́tọ̀ọ́.
Mo wá bá èrò láì
Bàbá náà wá bẹ́ òun bẹ̀ ńjọ́ náà nínú ilé.
Mo lé
Yóò dá lóhùn.
Láì kìí ṣe ọ́fíìsì.
Láì kìí ṣe ọ́fíìsì.
Lálẹ́.
Wọ́n á wò pé à mo ṣáà jókòó.
Bàbá náà wá jòkó.
Mo jókòó.
Bàbá jòkó.
Tó bá lọ báyìí.
Tí wọ́n bá lọ báyìí.
Tó bá padà bọ̀.
Tí wọ́n bá darí bọ̀.
Yóò sọ yóò ti rí mi.
Wọ́n ti rí bàbá lágége.
Mo ń bọ̀ o, mo ń bọ̀ o.
Wọ́n á ní mo ń bọ̀ o, wọ́n sì ń lọ ní o, wọ́n lọ dá bàbá lóhùn ní wọ́n láwọn ń bọ̀.
Wọ́n á wò ó.
Bàbá wa wo títí jọ náà.
Bẹ́ẹ̀ lọ rú fáìlì báyìí.
Bàbá níbẹ̀ ni wọ́n rú fáìlì báyìí.
Wọlé.
Wọlé.
Wọnú ọ́fíìsì kékeré tó ní báyìí.
Inú yàrá tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ti ń dáwọ̀ èèyàn lóhùn, wọ́n ń rú fáìlì wọ̀bẹ̀.
Nígbà tó jẹ́ gómìnà.
Níjọ́ tí wọ́n ń jẹ́ gómìnà tí wọ́n rí ẹrù ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Èkó, kó tó dorílẹ̀-èdè.
Nígbà tó wá pẹ́.
Nígbà tó pẹ́.
Wọ́n wá pè mí pé gbogbo àwọn tó dẹ̀ ń wá yẹn, ó dá wọn lóhùn.
Gbogbo àwọn tí wọ́n wá òun, wọ́n dá wọn lóhùn.
Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ.
Kálukú ń lọ, kálukú ń lọ.
Bàbá wọ́n ní pé kí n wọlé wá kí n kọ́ ọ́fíìsì ọ̀dọ̀ wọn.
Ìgbà tó yá, aṣáájú ní bàbá Mudirul Markaz tí wọ́n wọnú ilé wá lọ́fíìsì lọ́dọ̀ àwọn bẹ̀.
Bàbá náà bá wọlé.
Wọ́n á sọ fún yín. Kí lẹ̀ ń gbádùn?
Bàbá náà wọ́n bẹ̀rẹ̀ jọ náà pé kí lẹ̀ ń gbádùn nínú kínní yìí?
Wàláì.
Kí lẹ̀ ń gbádùn nínú kínní yìí gan àwọn fẹ́ mọ̀.
Àánú rẹ̀ ṣe mí.
Àánú ẹ̀ ṣe mí.
Bàbá ní àánú aṣáájú ṣàwọn jọ náà níjọ́ tí wọ́n ń bẹ gómìnà.
Gbogbo fáìlì tó wà wájú ẹ̀.
Gbogbo fáìlì tí ń bẹ wájú wọn ni.
Fáìlì mínísírì kọ̀ọ̀kan.
Fáìlì mínísírì kọ̀ọ̀kan.
Yóò sì kà.
Wọ́n sì máa kà á.
Yóò sì sáyẹ̀nsì.
Wọ́n sì sáyẹ̀nsì.
Wọ́n tó gbé lọ. Àtijọ́ kejì tó wà ń bẹ̀.
Tíjọ́ kejì ti wà ń bẹ̀.
Ó tún
Wọ́n ti ń dúró tíjọ́ kejì náà wọ́n kó wá bẹ́ẹ̀. Àánú ló wá ṣe bàbá Lágége pé kẹ́dá kan má sinmi kí lẹ́ ń gbádùn nù kínní báyìí.
Allahu Akbar.
Ibẹ̀ mo ti mọ kí òun náà wá pé à báwo ṣe máa ṣe nìyẹn.
Aṣáájú náà wọ́n sọ fún bàbá ńjọ́ náà pé báwo ti máa ṣe nù.
Kí lẹ̀ wá ń bẹ̀?
Bàbá wa bèrè pé kí lẹ́ wá ń bẹ̀. Bára yìí pọ̀. Báwo lẹ ní rẹ̀yìn ẹ̀rọ tara yín gan.
Torí gbogbo kíní yìí.
Torí gbogbo kínní wọ̀nyí.
Kò sí nǹkan tó dùn bẹ́ẹ̀ tara pé
Kò sí tó dùn bẹ́ẹ̀ ẹ̀yẹ pé inú mọ́tò tí wọ́n ń juwọ́ tẹ́lómi owó wọ́n ti gbàgbé àwọn eléyìí kan gbádùn nífìín.
So mo fi yẹn ṣe kìyàsù nǹkan táwọn wò lára wọn. Òdì kejì nǹkan tó ń ṣẹlẹ̀ àbí nǹkan tó ń fara rún.
Bàbá ní àwọn fèyí ń ṣòṣùwọ̀n, àwọn sì fi ọ̀rọ̀ náà jọra wọn pé ń tá ń wò lára àwọn tó ga ní òdì kejì ń tán fara rọ́ là ń rí tàwọn ń tó bá ṣe é gbé hàn sára àdúgbò gbé hàn ń tí wọ́n rẹ́nu lé fúnra wọn àwọn nìkan àtọ́ náà ni wọ́n lè sọ.
Torí pé gọ́ọ̀mẹ̀ntì
Torí gọ́ọ̀mẹ̀ntì ìjọba tẹ́ rí
tó bá dàrú níjọ́ kan
tó bá dàrú ní ọjọ́ kan
tí èèyàn ò rí tò,
téèyàn ò rí tò,
oṣù kan ò lè rí tó padà.
Oṣù kan wọn ò ní rí tó dàrú láàrin 24 hours yẹn tó padà. Kéèyàn wá ṣe wàhálà bíi kẹ́mi ọgbọ́ kó má bàa dàrú lọ dáa ju tó bá dàrú lọ.
Allahu Akbar.
So
Ẹ̀hẹ́n, àbádìbọ̀rọ̀ náà ti rí èyí ń gangan ló jẹ́ káwọn wà wíjàre fún aṣáájú ṣáájú kí wọ́n tó wà wíjàre pé àwọn understand bíbẹ̀ ò ti rí. Àwọn ò sì bínú pé bá ti jẹ́ ní àyè yìí tó, wọn àti ìyọjú sí wa, wọn ò tí ì sọ pé ẹkú iṣẹ́ ń bẹ̀, wọn àti ìsọ pé àwọn ń rí iṣẹ́, wọn àti ìsọ pé àwọn dúpẹ́, àwọn sì mọ̀ pé mọ́kàsí ń ṣàdúrà wọn, àwọn ti wà wíjàre fún wọn.
Allahu Akbar.
Àwọn sì ń ṣàdúrà fún wọn báyìí bá àti máa ṣe ń gbogbo ìgbà, àwọn tún fẹ́ tún ṣe fún wọn.
Látúnṣe lónìí.
Kódà á tún ṣe lónìí nínú mọ́ṣáláṣí tá a bá sálámà bá àti ń ṣe ń gbogbo ìgbà. A ṣàdúrà ṣáájú bá àti máa ṣe fún wọn ní gbogbo ìgbà, á tún ṣe tòní, a máa ṣe lẹ́yìn wọn gbogbo ìgbà.
Ẹ bá ní àpèlé lóko.
Èèyàn máa bá gbogbo àdúrà.
Èyí wọn máa bá gbogbo àdúrà.
But mo ń ṣàlàyé yìí.
Bàbá ní àwọn ń ṣe àlàyé yìí fáwọn àlejò táwọn ní tí wọ́n jọmọ Jagaban àti fáwọn tí ọmọ rí kíní ìwà bírí gbọ́. Àwọn ń ṣàlàyé fún wọn pé bọ́rọ̀ ti rí lọ́dọ̀ tiwa nù ni.
So lẹ́yìn yẹn,
Bàbá ní lẹ́yìn yẹn,
Ájì wa Kọ̀mọ̀rùdín.
Ájì wa Kọ́mọrùdín.
Ó sọ àwọn nǹkan kan.
Wọ́n sọ àwọn nǹkan kan, bàbá ní ẹ jókòó, bàbá náà wọ́n yọ̀ǹda yín ni.
Pé òun fẹ́ àwọn tó bá wà ní secondary school, àwọn tó wà ní
Diploma.
Pé àwọn ọmọ tí wọ́n bá wà ní kismu diploma ní Markaz níyìn.
So diploma la kọ́lá ní a ní university.
Bàbá ní diploma nìkan ká ní àti ní yunifásitì.
Wọ́n dẹ̀ wà ní session báyìí.
Wọ́n wà ní session.
Wọ́n wà in session báyìí, yunifásitì tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó sì ń ṣiṣẹ́ tíjọba sì mọ̀ pé ń bẹ̀.
January next year máa bẹ̀rẹ̀ first semester exam. February.
So scholarship tó fún wọn yẹn.
Bàbá ní scholarship tí wọ́n fún wọn yẹn.
Fáwọn ọmọ mélòó?
Fáwọn ọmọ 20.
Ìṣirí.
20. A fáwọn tó wà ní diploma ní 10.
Bàbá ní á fún àwọn tó wà ní kismu diplom. Bàbá ní á fún wọn ní 10 níbẹ̀.
A fún àwọn tó wà ní yunifásitì ní 10.
Bàbá ní á fún àwọn tó wà ní yunifásitì. Allahu Akbar. Ẹnu bàbá yìí gẹ̀rọ ọ̀rọ̀ náà ti jáde. Èmi ti gbọ́ ẹnu wọn ní ọgbà jáde. Bàbá ní àgbà bẹ́ẹ̀, wọ́n ní scholarship náà wọ́n ló ti padà di 40, yunifásitì 20 níbẹ̀, diploma 20 níbẹ̀, ó di 40 scholarship.
Kò sẹ́ni tó mọ iyì ẹ̀kọ́.
Bàbá ní kò sẹ́dá tó mọ iye ẹ̀kọ́
tó ẹni tó kẹ́kọ̀ọ́.
Tó ẹ̀dá tó kẹ́kọ̀ọ́. Bí èèyàn méjì bá wà nípò tí wọ́n sì ga, ẹni ó bá kẹ́kọ̀ọ́ tóun náà farakín, táwọn máa kẹ́kọ̀ọ́ tí wọ́n farakín, bó tilẹ̀ nǹkan ga tó yọ̀mọ̀ bójú ẹ̀yìn yóò sì máa rántí bẹ́ẹ̀kọ́ ti rí.
Tó bá ní dáadáa ṣe.
Tó bá ní dáadáa ṣe.
Allahu Akbar.
Tó bá ní dáadáa ṣe, tá a bá fi dáadáa rán. Allahu Akbar.
So dáadáa ni Hájì Kọ̀mọ́rù yìí pẹ̀lú bó ṣe kẹ́kọ̀ọ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ ti kẹ́kọ̀ọ́, Ọlọ́run wá fi dáadáa rán yín, ó wá ní kẹ́yìn náà ní dáadáa ṣe.
Allahu Akbar.
Kì í ṣe gbogbo ẹni tó kẹ́kọ̀ọ́
Kìí ṣe gbogbo ẹni tó kẹ́kọ̀ọ́
ló máa ń mọ iyì ẹ̀kọ́.
ní máa mọ iyì ẹ̀kọ́.
Allahu Akbar.
Àmọ́ ẹni tó bá mọ iyì,
Àmọ́ ẹni tó bá mọ iyì ẹ̀kọ́,
á kì í.
á kí.
Allahu Akbar.
Because ẹ̀yìn ìmọ̀ iyì ẹ̀kọ́ yẹn,
Ìmọ̀ iyì ẹ̀kọ́ tẹ́ mọ iyì ẹ̀kọ́ nì.
ó wà lára pé ǹjẹ́ o ṣérú ẹ̀ ló fẹ́ impact sára àwọn tó ń bọ̀.
Ìmọ̀ iyì ẹ̀kọ́ òun náà ní wípé ṣérù rẹ̀ lẹ́fẹ́ ìmpáàtì sára àwọn tí ń bọ̀ wá lẹ́yìn.
Allahu Akbar.
Àbí ìwọ ti débi tó orí wọn lẹ́pa ló kù.
Àbí àwọn ti débẹ̀ náà ká yọ àkàbà lẹ́sẹ̀ àwọn tó ń bọ̀, àwọn láti wà lérí ipò lónìí náà, ṣé gbèsè ayé téèyàn fẹ́ lónìí, àbí mo ti ga ó sì wù mí káwọn tí ó ga lọ́nà yìí náà pọ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ nípa mọ iyì ẹ̀.
Bàbá ní kẹ́ ẹ lè mọ̀ wípé a mọ iyì púpọ̀ náà ni ọ̀rọ̀ yìí bàbá ṣe ń kán mi sí, wọ́n sì ń yànnàná rẹ̀.
Alhamdulillah.
Àti ń tẹ́ ẹ ṣe yìí ó tóbi, ó sì kún wa lójú púpọ̀.
Alhamdulillah.
Àwọn èèyàn pọ̀ níta tí wọ́n fẹ́ ṣerú dáadáa báyìí, àmọ́ àti wọlé òun nira. Bàbá ti rí fáìlì pé lágbájá fẹ́ wá, bàbá ní ẹbí sábẹ́ pépà ń bẹ̀ kéèyà. Bí bàbá ti gbọ́ pé ń bọ̀ wá, wọ́n ní ẹ mọ́ wọlé bọ̀, inú ilé yín lẹ̀ ń bọ̀ wá. Dáadáa tẹ́ wá ṣe yìí kún bàbá lójú púpọ̀, ó sì tóbi lẹ́nu wọn. Wọ́n ní ọmọ wọn lẹ́ ń tẹ̀lé bọ̀ Albarisi. Bàbá lẹ́yìn gan tó Allahu
Allah, ọmọ bàbá lágége.
Ọmọ àwọn tẹ̀lé ọmọ àwọn wá ni.
Allahu Akbar.
Ọmọ inú ilé tẹ̀lé ọmọ inú ilé wá ni.
Allahu Akbar.
Bàbá kọ́ wa.
Bàbá wa alága.
Ẹjọ́ kọ́ wa ní classmate wa ní Ájì Màrúfù.
Allahu Akbar. Bàbá ní ọmọ alága, ọmọ bàbá lágége làwọn náà. Gbogbo jímọ̀ jímọ̀, àfáwà àgbà alága láti Adó, wọ́n dé yìí, wọ́n wá gbọ́ útúbà bàbá lágége. Gbogbo ọjọ́ tẹ̀síìrì iwájú báyìí ni wọ́n jòkó sí. Táàmù sọ fún wọn pé wọ́n ní àwọn àlejò àwọn ọmọ kí ó ní ká jòkó mbẹ̀ wá ní kẹlu ọmọ kí ó làwọn náà.
Àwọn nǹkan tó tún ṣe.
Àwọn nǹkan tí wọ́n tún ṣe ájúwà kọmọdé.
Síra.
Tíra.
Fáwọn ọmọ.
Fáwọn ọmọ.
Textbook odidi iṣẹ́ kan ni.
Textbook odidi iṣẹ́ kan ní, odidi orígun kan ní nílé ẹ̀kọ́.
Wọ́n sì pé ní gbogbo sàkání wa yìí,
Ní gbogbo sàkání wa yìí,
àwọn ọmọ school ní school,
àwọn ọmọ school ní school,
wọ́n rí textbook.
Wọ́n erí textbook.
Òbí mi ò tiẹ̀ lówó ẹ̀ tó fẹ́ fi.
Òbí mi ò lówó ẹ̀.
Bẹ́ẹ̀ náà ní síra.
Bẹ́ẹ̀ náà wá ní tíra.
Ó Jẹ́ káwa àrùn párọ̀sẹ̀.
Ó jẹ́ ká máa rún pa ká máa rún sẹ̀rẹ̀.
La fi ní ilé òǹtẹ̀.
Ló jẹ́ kí márkàsì fúnra rẹ̀ kó nílé òǹtẹ̀ pé bàbá ní ká máa lè rà ń ta ipa àwọn ẹni yìí ọ̀ka yìí tá ń tẹ̀ gan tá a ṣe ní pọ́ńtọ́ pé iye tí wọ́n máa rà níta márkàsì ń ta níláàjì ó gbọ́dọ̀ kó rówó rà. Márkàsì fúnra wa nílé òǹtẹ̀ ká lè máa tẹ̀ kó lè rọrùn fáwọn ọmọ láti máa ní.
Bàbá ló bẹ̀rẹ̀.
Bàbá ló sì bẹ̀rẹ̀ rẹ̀.
Àmọ́ nígbà tí báyé ṣe ń lọ gbogbo ẹ̀, ilé òǹtẹ̀ yẹn fẹ́ di old system.
Ilé òǹtẹ̀ yẹn padà di old system.
Àwa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní.
Babalágége tòní wọ́n ṣẹ̀ wá tún gbé dìde, máṣíìnì jọ̀hún ò ṣe é lò mọ́, ààyè jọ̀hún gan ò ṣe é lò mọ́, wọ́n tún ètò rẹ̀ gbé dìde ní tuntun ni.
Òun ló wà bẹ́ẹ̀.
Òun ló wà nísàlẹ̀ ń bẹ̀ ohun tí máṣíìnì kúnnú rẹ̀ bá kán.
Wọ́n wò bẹ̀, wọ́n wò.
Àwọn gan wọ bẹ̀.
So àwọn ará àwọn tíra tí wọ́n fẹ́ ta ní.
Àwọn aláwọ̀ tíra ta ní Àti yí táwọn máa ń lò.
àwọn ọmọ ń lò. So àwọn òbí.
Wọ́n ní tíra tí mẹ́ríkàsì bá ní méjìlá rí wọn, tíra tí mẹ́ríkàsì bá ní tí wọ́n fẹ́ tẹ̀ lọ́wọ́ tí wọ́n ń ṣiṣẹ́ lérí ẹ̀, èló ni ó tẹ̀? Wọ́n ní kájẹ́ káwọn ọmọ ipa ọlọ́wọ́ ọ̀ka. Wọ́n láwọn ọmọ tí wọ́n bá rówó tíra, àpò tí ń bá ń ta tíra mẹ́ríkàsì àwọn fẹ́ fowó síbẹ̀, ẹ máa kó tíra fún wọn.
So kó máa jẹ́ sọ́dọ́kọ́ tó ń jẹ́.
Wọ́n máa jẹ́ iṣẹ́ olóore kan tí ó máa lọ gbére fún màmá tó bí wọn. Yóò mọ alájà Khadija Yusuf. Wọ́n ní gbogbo iye ọmọ tí bá ń ka tíra náà láyé, gbogbo tí wọ́n bá ń kà mẹ́ ní gbogbo àsìkò tí wọ́n bá ń kà á, kí ládàá rẹ̀ ọmọ bá màmá wọn.
Sọ́dọ́kọ́ tó ń jẹ́ àríyá yẹn.
Ẹ rí sàrà àbíṣẹ́ olóore tí ọmọ lọ gbére tí ládàá rẹ̀ ò ní dá ọgbọ́n gbà kan fẹ́ni tí ò sí láyé mọ́ta fẹ́ mọ̀ dà sínú àkáǹtì rẹ̀.
Òun ni ó kù fókù.
Òun ni yóò máa kú kó kú, kò láǹfààní irun mọ́, òkú ò láǹfààní àwẹ̀ mọ́, kò láǹfààní umra mọ́. Àmọ́ iṣẹ́ olóore báyìí, gbogbo ìgbà tí wọ́n bá ń ka tírà náà tí wọ́n ń ṣàǹfààní mímọ̀ náà ló kọ wọn inú àkáǹtì wọn ni wọ́n máa fi ládàá rẹ̀ ránṣẹ́ sí. Ọlọ́run kó bá mú ládàá rẹ̀ náà bá wọn, Ọlọ́run kó bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọn, kó sì bá kókó rẹ̀ kí á máa wọn. Ọlọ́run Nábì wọn tí jẹ́ Muhammad. Ọlọ́run bisimilahi kálá papọ̀ kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn ìyá wa náà ń bẹ ní àyí tí wọ́n jẹ́ ìyá afọ àbárí sí i. Ó wọ àwọn jẹ̀mọ́ kí wàá oníkàkẹ́ nǹkan kan fún wọn. Kí ìdùnnú yẹn, àwọn alájà wa ń bẹ ní àyí.
Alájà Kàfílà wà bẹ́ẹ̀.
Àwọn alájà wa Kẹfílà.
Tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún Alhaji Kọmọrùdín.
Tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún Alájà wa Kọmọrùdín Yusuf.
Ìyá méjì ló wà ń bẹ̀.
Àwọn ìyá méjì náà wà bẹ́ẹ̀.
Kí ìyá àgbà ti di kí ìyá kékeré.
Àwọn alájà wa Kẹfílà wọ́n láwọn ṣẹ̀ dé ni. Wọ́n sì wọ́n tí bàbá ó ké nǹkan kan tí wọ́n ṣàdúrà fún wọn. Àwọn ìyá wa méjèèjì, Allahu Akbar. Bàbá ní àṣẹ ní fáṣí àkàfún wọn Fataha.